Lórúkọ Olúwa, yóò dára fún wa nílé yìí o. Ìlérí Ọlọ́run àṣẹ fún wa ní dààmú o. Ojú òní tí wà lórúkọ Olúwa o. Ọ̀daràn rẹ̀ òní dẹ́nì kọ̀ọ̀kan o. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé àti àlejò, mo kí gbogbo àwọn aláfa, àwọn babaláwo, àwọn pastors, mo kí ọkùnrin, mo kí obìnrin. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílé tá à ń fa yìí láti bí ọ̀sẹ̀ 2 báyìí, èmi ò rí nǹkan tó nítumọ̀ sí, kò tiẹ̀ nítumọ̀ sí mi rárá. Ẹni tó bá rí kan dìbò fún, kí ló kà wá pẹ̀lú dìbò? Àní kí Yorùbá kúrò, à ń sọ̀rọ̀ dìbò, sọ̀rọ̀ dìbò lélẹ̀ tá à ń sọ yìí ni. Ẹ tí wọn bá lọ dìbò fún ikú, ká dìbò fárùn, ká dìbò fún dìbò lugi. Ẹ tó bá rí ká dìbò fún, tí wọ́n lè gbèkó lọ́wọ́ wa ni? Àbí kí ni gbogbo rárá dáta jẹ́ ń bá kiri lórí platform kan láyé, lórí gbogbo platform kan? Kí ló ń bá kiri gan? Tá a kan sọ̀rọ̀ dìbò, tá a sọ̀rọ̀ dìbò, ìlú ń dàrú bí eléyìí. Ṣé bàbá kí tó yẹ lé ọmọ sọ fún pé kẹlọ́ mọ dìbò fẹ́ẹ́ kẹta ẹ̀ máa dá lóhùn? Bàbá tó yẹ pé oúnjẹ tí ń jẹ gan irọ́ ni, omi tí ń fi ń wẹ̀ gan irọ́ ni, omi tí ń mu gan irọ́ ni, mu gan irọ́ ni, ayé rẹ̀ gan irọ́ ni. Báwo àti ṣe báyìí gan nínú lórí àwọn ọmọ Yorùbá gan? Kí ló ń ṣe wá gan pàápàá? Kí ló ń ṣe wá gan? Ṣé bàbá kí tó yẹ lé ọmọ sọ fún mi pé kémi lọ dìbò fẹ́ nìkan? Ẹ tá yẹ wú ènìyàn débi tí ó kí ni gbogbo kóbókòbó tá à ń bá kiri gan? Àní ká focus pé kékeré kí àwọn ìtẹ̀rí mu wọlé, ká fojú sọ̀nà fùfú síbẹ̀ yẹn. Ẹ̀ ń sọ̀rọ̀ ìdìbò, ẹ̀ ń sọ̀rọ̀ Sanwó-Olú, Sanwó-Kú, Sanwó-Olú, Sanwó àrùn. Ẹ̀ tó bá ní kan dìbò fún,